Níbi gbogbo tí wọ́n wà ní ilẹ̀ àgbáyé, lórúkọ Jésù, tẹ́ wọ́n máa ráàánú gbà.
Àmín Jésù.
Ọ̀nà kó máa là fún wa.
Àmín Jésù.
Kí wọ́n rí bá ti ṣe.
Àmín Jésù.
Wọ́n rọ́nà gbégbà.
Àmín Jésù.
Lórúkọ Jésù, kọ́kàn bàbá kó balẹ̀ lórí wọn.
Jésù.
Ọlọ́run ayérayé, fún ọmọ ìlú ikọ̀ kan ní àkókò bàbá, ìrì òǹkàlùkù kó tẹ̀ lọ́wọ́.
Àmín Jésù.
Lọ́pìn lóbìnrin kẹrin rè gbà.
Àmín.
Kọ́nà là fún yín.
Àmín.
Gbogbo ètò ti dí kó máa là.
Àmín Jésù.
Níbikíbi tẹ́ lọ fún àánú kẹrẹ àánú gbà.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Òde Ọ̀yọ́ kó dáa sí i.
Àmín Jésù.
Ilẹ̀ yìí kó túbọ̀ di gbajúgbajà.
Àmín Jésù.
Kó gbòòrò sí i.
Àmín.
Kó gbonílé gbàlejò.
Àmín.
Kó kálukú ṣe rere. Olúwa, dúpẹ́ bí ẹ ti gbọ́. Ògo ni fún orúkọ yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hallelujah. Àmín.
Orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ògo ni fún yín lókè ọ̀run.
Hallelujah.
A gbàdúrà fún gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì, àwọn chiefs àtàwọn baálẹ̀ àti gbogbo ilẹ̀ ìlú Ọ̀yọ́ pátá. Ọwọ́ Ọlọ́run kò di ayé wọn mú.
Àmín Jésù.
Àánú Ọlọ́run kò gbé yín ró.
Àmín.
Orí ọ̀fẹ́ Ọlọ́run kò dì yín mú.
Àmín.
Lórúkọ Jésù, ní ẹ̀yìn ẹ ò ní dìbàjẹ́.
Àmín Jésù.
Ìwà láàyè Ọlọ́run yóò máa gbé yín ró.
Àmín.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ilẹ̀ Ọ̀yọ́ kó gba àlàáfíà.
Àmín.
Kí àlàáfíà kó jọba.
Àmín.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run gíga, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́, gba ìyìn wa.
Àmín.
Èyí ló tí a ń béèrè ní àkókò bàbá wa, gẹ́gẹ́ bí a ti rí kà àti bí a ti ṣe tá a ti gbọ́ pé ní ìgbà wọn àti ní àkókò wọn, àwọn rere lọ́tùnlọ́tùn, àwọn rere tí a lè kàtàkì tọ́ka sí òun là ń rí àkókò wọn. Àti wọ́n béèrè ní àkókò yìí pé ní ìgbà wọn, lọ́jọ́ ayé wọn àti lójú wọn, pé ìjọba ìpínlẹ̀ ní ti ìlú Ọ̀yọ́ gángan, Olúwa fi rántí wọn. Ẹ ṣe fún wa. State capital nílùú Ọ̀yọ́, Olúwa fààyè bá afẹ́kẹ́ fọwọ́ tọ́ ọkàn ìjọba àpapọ̀ láti ṣe èyí fún wa ní ìgbà ayé bàbá wa. Olúwa ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́, iṣẹ́ dọwọ́ rẹ, ó yẹ pa iṣẹ́ náà ṣe.
Àmín.
Ẹ̀mú kò ṣe ṣe fún wa.
Àmín.
Ó ti rí báwo kò sì ní ní àtakò.
Àmín. Àmín Jésù.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi.
Àmín.
Ọlọ́run ìyanu, a gbé ọ ga.
Ẹ ṣé o, bàbá.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ nínú ìwé Málákì pé gbogbo ènìyàn àgbáyé ni ó máa pè wá ní alábùkún fún ní a ó sì tẹ ilẹ̀ tó wuni. Ọ̀rọ̀ ìjọ ṣẹ mọ́ ìlú Ọ̀yọ́ lára.
Àmín.
Kó ṣẹ lójú ayé kábíyèsí. Bá a ti rántí àjọ̀dún 80 ọdún lónìí, Olúwa fi ohun rere lọ́lẹ̀. Òun mọ́ ni gbàgbé tó fi commemorate ọjọ́ òní, Olúwa fi lọ́lẹ̀ fún wa.
Jésù.
Àní ní Ọ̀yọ́ State yóò ní dèrò ẹ̀yìn.
Àmín Jésù.
Ẹni yòówù tó wà ní ipò gómìnà Ọ̀yọ́ ò ní diwọn àfọwọ́tì sẹ́yìn.
Àmín o Jésù.
Ẹni yòówù tó wà ní ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ipò aṣíwájú lọ́yọ́ jẹ́.
Àmín.
Ọwọ́ Ọlọ́run yóò nà jáde, ìlú Ọ̀yọ́ yóò tòrò, àtònílé àtàlejò yóò rọ̀ wá lọ́rùn.
Àmín Jésù.
Gbogbo ọmọ Ọ̀yọ́ lọ́kùnrin lóbìnrin tó wà ní orílẹ̀-èdè àgbáyé, wọn ó kórè wálé.
Àmín o Jésù.
Wọn ò ní rùkú wọn wálé.
Àmín o Jésù.
Ayọ̀ Ọlọ́run yóò jẹ́ ìpín wa.
Àmín.
Bàbá, fààyè gba ìrere nílùú Ọ̀yọ́, ká máa tẹ̀síwájú.
Àmín.
Ògo ni forúkọ rẹ.
Hallelujah.
Ọdún ọdún ni kò ní jẹ́ àṣemọ́ fún wa.
Àmín Jésù.
Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àdúrà Olúwa, bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a.
أدام الله حياتكم.
الله ورحمه.
لخدمة الدين والإنسانية.
دام الله حياة شيخ.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Àmín.
Mo wá kí gbogbo jàmá láàrin ìṣẹ́jú 2. Alukuran ní yakhluqullahu ma yasha wa yakhtar ma kana lahumul khiyar. Bó ṣe wu Ọlọ́run ní dá ènìyàn. Ọlọ́run dá àwọn kan, kékeré ni wọ́n á ti kúrò láyé. Ọlọ́run dá àwọn kan, wọ́n á dàgbà láyé.
Allah.
Bẹ́ẹ̀ yẹn dàgbà láyé, kò sọ pé ó rí dáadáa sí láyé. Bàbá kú bàbá yèyé, àkàndá èèyàn lọ́lọ́run ṣe yín.
Bẹ́ẹ̀ni.
Nínú gbogbo ọba ilẹ̀ Yorùbá àti ìrírú yín.
Kábíyèsí o.
Ìyàwó ẹyọ kan lọ́ba kan tó náà ló kọ tó wà lábẹ́ yín. Ìyàwó ẹyọ kan lọ́fẹ̀tì. Ìyàwó ẹyọ kan ọ̀fẹ̀tì. Ìyàwó ẹyọ kan ọ̀fẹ̀tì. Ẹ wá wá dúró tí ń bẹ lára kú bàbá yèyé lọ́tún lọ́sì. Wọ́n sì rí gbogbo ẹ̀ control. Agbára tẹ́ nílò tẹ́ fi ń control wọn náà, Ọlọ́run ní gbà.
Àmín.
At the age of 80 tó.
Obìnrin bá ń sọ fún yàn pé ẹrù mi, ẹ má lé mi kó ń di ẹrù mi, kì í sowó o, kì í ṣe lé o. Kábíyèsí, ẹrù àwọn ayaba tí ń bẹ lọ́dọ̀ yín, Ọlọ́run ní gbàǹkan náà sọ̀rọ̀.
Amina.
Ẹ lu ẹrù náà pẹ́.
Amina.
Ọlọ́run ó sì jẹ́nu àwọn ìyá mi ó dùn sẹ́rù náà pẹ́.
Amina.
Bàbá mi kú bàbá yìí, bọ́lọ̀ ń bá wá ṣe yàn báyìí, mo kí gbogbo àwọn bàbá mi Ọ̀yọ́ Mèsì, ẹ̀mí yóò gùn. Mi mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ni ẹ jókòó sí ni. Bọ́lọ̀ ń bá ṣe yàn báyìí, àfi kẹ́dà ó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Wọ́n bi ànábì wa Muhammad léèrè.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní rí ànábì, kí lọ́lọ́run dá tó lágbára jù? Ànábì ní àpáta ni. Àpáta lágbára nù gbogbo tó lọ́n dá. Kí ló lágbára tó jà àpáta lọ? Àwọn Yẹhudi ni wá dán ànábì wò. Wọ́n rò pé question tí ò ní lè dáhùn. 19 làwọn question yẹn, ọ̀kan nínú ẹ̀ lélẹ́yìí. Kí lọ́lọ́run dá tó stronger than àpáta?
Máà tó ń sọ̀rọ̀ nígbà tó ti ń yá.
Ànábì ní irin lágbára jà àpáta lọ. Bó ṣe lè wù kí ni kí àpáta ó lágbára tó, irin ní ọ̀fọ̀. Bọ́ǹbù tí a fi ń fọ́ àpáta, irin náà ni. Wọ́n ní rí ànábì, ọ̀dà kí ló lágbára jù ní lọ? Ànábì ní iná ni. Iná ní rọni lágbẹ̀dẹ. Ìyá mi ọlọ́kọ, ẹ má bínú. Bí ẹ bá dágbẹ̀dẹ, yóò rí i pé iná ní rọ irin. Ìyá mi ọlọ́kọ, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní rí ànábì, kí ló lágbára jù náà lọ? Ànábì lómi ní kóró náà. Wọ́n ní rí ànábì, kí ló lágbára jù mí lọ? Ànábì látẹ̀gùn ni. Kò sí tó wúwo tátẹ́gùn ò lè gbé. Omi tí ń bẹ lókè sánmà, tí gbogbo ẹ̀ bá já wálẹ̀ tí ò sómi lókè mọ́, lẹ́yìn kìlómítà 18 lẹ̀dá ò tó lúwẹ̀ẹ́ bọ́ sókè. Bó ṣe pọ̀ tó lókè, atẹ́gùn ló gbé dúró. Ayé tá ń bẹ ń bẹ, atẹ́gùn ló gbé dúró. Àwọn ènìyàn tá ń bẹ nú ayé, atẹ́gùn ló gbé wa dúró. Gravity tí mú wa dúró, atẹ́gùn ni. Atẹ́gùn lágbára ó jù mí lọ.
Allah.
Wọ́n ní rí ànábì, kí ló lágbára tó da atẹ́gùn lọ? Ànábì lọ́mọ Adam. Ọmọ Ádámù lọ́lọ́run rọ atẹ́gùn fún. Ènìyàn rìn nú atẹ́gùn, wọ́n rìn lábẹ́ ilẹ̀. Ènìyàn rọ atẹ́gùn sẹ́sẹ̀ mọ́tò, ó ń gbé wọn rìn. Ènìyàn ń command atẹ́gùn, wọ́n ń bá yẹn sọ̀rọ̀ láti Amẹ́ríkà síbi immediately. Kò sí ẹ̀dá tọ́lọ̀ tó ṣerú ẹ̀ fún.
Allah.
Wọ́n ní kí ló wá lágbára jatẹ́gùn lọ? Ànábì lọ́mọ Ádámù ni. Ọ̀dà, kí ló lágbára jọmọ Ádámù lọ? Ànábì ní ikú ó lágbára jọmọ Ádámù lọ.
Allah.
Wọ́n wá ní rí ànábì, kí ló wá lágbára jù kú lọ? Ànábì ní alfitna asadu min alqatl. Kọ́lọ̀ ń gbé fọ́tò ìbànújẹ́ síwájú èèyàn báyìí. Ah! Ànábì ló burú ju ikú lọ.
Allah.
Bàbá mi kú bàbá yìí, Ọlọ́run ò ní gbé fọ́tò ìbànújẹ́ síwájú yín.
Amina.
Gbogbo ntí mú àgbàlagbà wọ kòtò ní gìrìgìrì kò ní mọ̀nà ọ̀dọ̀ yín.
Àmín.
Bàbá mi kú bàbá yìí, nínú gbogbo ọba, gbogbo ntí ń jẹ́ kingdom ní Nàìjíríà, kò sí lè tó ní fọkànbalẹ̀ dìbí Ọlọ́run gbé yín sí.
Allah.
Gbogbo ntí ń jẹ́ ètò ìjọba lábẹ́ àwọn ọba ní Nàìjíríà, kò sí lè tó léètò bíi ti kú bàbá yìí.
Allah.
Gbogbo ntí ń jẹ́ àṣà ní Nàìjíríà, kò sí lè tí ọba kan rí control tó dẹ̀ maintain originality rẹ̀ bíi ti kú bàbá yìí.
Allahu Akbar.
Bọ́lá ń sọ wá sí yìí bá mi, ìmọ̀ràn mẹ́ta wà lọ́mọ yín ó mú wá. Ìmọ̀ràn tẹnu gbogbo ẹni ó bí mi ọ̀gbà. Àkọ́kọ́ ìmọ̀ràn bàbá mi, kò síye tó pọ̀ jù láti fi ra ìdùnnú. Ìdùnnú ló kù. Ntọ́ máa dámà rí wọn sọ gbogbo ntí ọba ti dùn yín nú, ẹ máa fowó rà. Kódà bẹ́ẹ̀ gbé kalẹ̀ báyìí tẹ́ kàn máa wò ó tẹ́ ẹ̀ ní lò pé ṣé mo mú wọn náà débi ara àdùnnú ayé náà.
Allahu Akbar.
Torí nǹkan bá jẹ ń bẹ̀ ní tiwa. Níjọ́ abáfìrì pẹ̀rẹ̀ kọ́, Ọlọ́run ló mọ bí gbogbo nǹkan àdùnnú ayé yòókù ọ̀hà sí.
Allah.
Gbogbo ntí kódà tó bá jẹ́ pé àwọn ìyá mi náà ní dùnnú, ẹ máa wò wọ́n gbogbo gbà káyọ̀ sáwọn. Kò sí ntí sáré pa ẹ̀dá lọ́jọ́ ogbó tó ju bànújẹ́ lọ.
Allahu Akbar.
Ẹ múnú àwọn ìyá mi dùn. Bẹ́ẹ̀ ṣe tọ́jú wọn táwọn ọmọ yín gan ò lè tọ́jú wọn bẹ́ẹ̀. Mo wà lọ́dọ̀ bá mi ń jò ní, wọ́n ń sọ iye salary tí àwọn ìyá mi ń gbà lóṣooṣù. Ẹ̀rù wá bà mí pé àwọn ọmọ yín gan tẹ́ fi ìjọba.
15,000 naira ní lóṣù. Níbo làwọn tí a fẹ́ ríro eléyìí? Ọ̀kan nínú àwọn ìyàwó mi, ó lóun fẹ́ máa dọ́dọ̀ àwọn ìyá mi nínú ilé, má lọ. Ó ní kí ló dé? Mo ní n tó gbé wá, agbára mi ò ní ká.
Allahu Akbar.
Níbo ni wọ́n ti rí máa fi 200,000 lẹ́fẹ̀ẹ́ nìkan lóṣù?
Allah.
Bàbá mi kú bàbá yèyé, tó bá jẹ́ pé ẹ̀ máa tọ́jú àwọn ìyá wa yìí kí wọ́n máa rí dùnú lára yín ni, obìnrin yìí sẹ́ni tí dúró tí yàrá ń jẹ́. Tóbìnrin bá ti rí nǹkan mẹ́ta, bí wọ́n bá ń finá jó, kò ní lọ.
Allah.
Tóbìnrin bá ń rí dùnú, tí ń rí ayọ̀, tóbìnrin bá ń rí owó ná, tóbìnrin bá ń rí olóko yín, olóko kábíyèsí, tóbìnrin bá ń rí lásìkò, bí wọ́n finá jó, kà á lọ.
Allah. Ìmọ̀ràn àkọ́kọ́.
Ó wá ìwòsàn ẹmú kọ ẹmú ló kọ kábíyèsí.
Ìmọ̀ràn àkọ́kọ́.
Mi mọ̀ bóyá ẹmú ló kọ kábíyèsí. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì.
Tọ́.
Bàbá mi kú bàbá yèyé. Yakhluqu Allahu ma yasha'u wa yakhtar.
وربك يخلق ما يشاء ويختار ما كان لهم الخيرة سبحانه وتعالى عما يشركون.
Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì fún bàbá mi kú bàbá yèyé. Gbogbo tí ń jẹ́lẹ̀ ọ̀la láyé, ọ̀tẹ̀ máa yípo lé ọ̀la ni. Bàbá mi kú bàbá yèyé, níbi ìtẹ́ bá yé dé bẹ́ẹ̀ sì mánéjì ẹ̀dùn nínà ni ẹ kọ̀ntínú. Kò sẹ́ni wọn ò lè dìtẹ̀ mọ́nú ilé ńlá. Ó kálukú ń wọ́nà kíyọ̀ ó dún tiẹ̀ ni. Bàbá mi kú bàbá yèyé, gbogbo ń tẹ́ ẹ bá rí, ẹ máa wádìí òdodo bẹ́ẹ̀ ṣe máa wádìí ẹ̀hún káláìsì ọmọ máa jìyà. Ẹni tí ó di ẹrù kalẹ̀ yóò di òun ó sì mórí mù. Àmọ́ wọ́n yín lọ́lọ́run fàṣẹ sí kábíyèsí ni mo fi sọ yí pé ntẹnu bàbá mi ò gbà ni mo fẹ́ sọ.
Hayyakallah.
Ó kálukú sátọ́jọba lónìí, kábíyèsí kú bàbá yèyé, ọlá yín lè débẹ̀. Nínú first class ọba nílẹ̀ Haúsá ni wọ́n gbọ́dọ̀ ká number 1 to 3 kí wọ́n tó dárúkọ ẹ̀. Àwọn bàbá tí wọ́n bí òun, wọ́n gbìyànjú fún ó di governor Central Bank. Gbogbo àwọn àbúrò lẹ́yìn ẹ̀, kò sẹ́ni tí ọ̀rọ̀ wọ́n mú. Nígbà àsìkò ọba wa dé fúnra ẹ̀ ńlọlọ́mọ mọ̀ sọ pé ní ọkàn ní aráyé sì tún wo ti ń bẹ lọ́wọ́ ẹ̀ mọ́.
Allah. Àhàsí.
Architect Abdul Momini Ahmed tó wà níwájú wa yìí, you want to bring greetings?
Kábíyèsí. Kábíyèsí bàbá. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون. والسلام على المرسلين. الحمد لله رب العالمين. We are here this morning all the way from Kogi State by His Excellency Alhaji Yahya Adoga Bello. We are not here for anything other than to come and appreciate Almighty Allah for the life of Kabiyesi. It might interest everybody here to note that in the entire Oyo Kingdom, this is the first Kabiyesi that has spent 48 years in the throne. It is not by sheer accident or coincidence. It is the wish of Almighty Allah. And today is marking his 80th birthday. We in Kogi, our plan is to come and see if we can locate Kabiyesi because we want to treat him more than Oyo people is treating him. He's a father of all. And you can see it from all what he has been doing over years. But what His Excellency said I should do here is that I should remember a verse in the Holy Quran. When Prophet Muhammad sallallahu alaihi wasallam was ordained, and Angel Jibril or Gabriel took him up to the seventh summer. That is where he reached.
And he said, "I cannot go beyond here. I am to leave you here." And Prophet Muhammad sallallahu alaihi wasallam said, "Oh, whom am you going to leave me for?" He said, "I am going to leave you for Almighty Allah." Therefore, for Kabiyesi to have spent 48 years in throne and doing 80th birthday, we can't do anything than to say we were leaving him all his entire life and his household to Almighty Allah to continue to protect him. So I want all of us to point to him and help me reverse, me recite this surah, which God gave to Rasulullah in that day, that you are with me, you're going to be with me forever and ever. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى. ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. ووجدك عائلا فأغنى. ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر. وأما السائل فلا تنهر. فأما بنعمة ربك فحدث. Thank you very much.
Thank you very much. We appreciate you. God bless you. Ẹ ṣé o. Nǹkan tó kàn báyìí ni àwọn tó ní the birthday boy. Nítorí náà ẹ̀yin lẹ́ẹ̀kọ̀ọ̀kan wá. Àwọn tó kù tí ẹ fẹ́ fún baba lẹ́bùn, ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ ẹ tò tẹ̀léra yín. Ẹ máa bọ̀ gbangba báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ gbé ẹ̀bùn wá fún baba, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi báyìí. Ẹ̀yin dà. All those who have gifts to present, please come right now. Ẹ̀yin tẹ́ gbé ẹ̀bùn wá fún baba, ẹ máa bọ̀ níbi tí mo dúró sí yìí, ẹ̀yin dà o. Àní ẹ wá dúró sí yìí, ẹ̀yin ẹgbẹ́ bùn yín lọ́kọ̀ àkérò rẹpẹtẹ o, aṣojú méjì ti tó, ẹyọ kan tàbí èèyàn méjì, kò nílò kérò rẹpẹtẹ ọ wá. Ẹ wá dúró síbi tí mo wà yìí. Ẹ má ti lùlù, ẹ má ti fìlù sí o, ta ló ń lùlù? Ẹ bá nílò gbogbo, ẹ bá mi fún wọn ní gbogbo nǹkan.
Olú arójú, àṣírí arójú. As it is, ẹ ti set a landmark record fáwọn ọmọ yín gan as it is. Àwa dúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ kábíyèsí kò fún wa. Ẹ bá wa gba àwọn kékeré tá a mú wáyé. Ọlọ́run á lè fẹ́ kó fún wa.
Ẹ ti gan dúpẹ́ o. Ẹ ṣé o. Àwọn ọmọ tiyín náà ó sànjọ́ rè fún yín o. Ẹ bá mi sàmí o. Mo ní àwọn ọmọ tí wọ́n san ọjọ́ rè fún wọn. Ẹ ṣé àdúpẹ́. Ṣé àṣà òrìṣà ni? Àwọn àṣà òrìṣà tí àwọn ọmọ bàbá ti kúrò ní o.
BJ.
Bọ́ síwájú náà. Ọmọ bá gòkè.
Ètò tí gbogbo ìlú ṣe lọ́tọ̀ ó di ọjọ́ 27 oṣù yìí nígbà tá a bá ń ṣe àṣekágbá ayẹyẹ ọjọ́ ìbí kí ẹgbẹ́ ọgbà ọgbà kí wọ́n tó mú ẹ̀bùn wọn wá ọgbà ọgbà tó ní ẹ̀fọ́ kan yín balẹ̀ èyí tá à ń ṣe lónìí ó yàtọ̀ sí yẹn. Ẹ máa múra yẹn lẹ̀ ẹ múra ẹ̀ dáadáa. Àwọn tó bá mú ẹ̀bùn wọn wá lónìí la pè pé kí wọ́n wá kí bàbá. Kì í sára ti
Táwọn àyà wa bá ti jí lò, wọ́n ti mọ̀.
Happy birthday to you. Happy birthday to you. How old are you now?
Fẹ́ gbé fún. Mo gbọ́ wípé aṣojú ọlọ́lá ẹni ọ̀wọ̀ ọ̀mọ̀wé Ṣùpọ̀ Ayọ̀kúnlé pé aṣojú wọn tó ń bọ̀ wájú bàbá, pé wọ́n ní nǹkan tó ń gbé wá, ẹ jẹ́ ká fún wọn láàyè kí wọ́n mọ̀ bọ̀. Ah, ok, wọ́n ní ó ti àti kọjá ibẹ̀. Ẹ ṣé. Ẹ a sì ń ẹ jẹ́ ká farabalẹ̀ tí àwọn àṣà òrìṣà bá ti. Àwọn tó ẹni tó kàn báyìí ni mọ̀mọ́ Matilda Fọlákẹ́ Ayọ̀ládìgbòlù. Mọ̀mọ́, ẹ máa bọ̀ wá síwájú abọ́ ọkọ yín. Àwa ò ní bá yín dá sí i. Ní ọjọ́ 27, 27th of October ni a máa ṣe àṣekágbá ayẹyẹ ọjọ́ ìbí yìí tó dídí ọ̀sẹ̀ 2 ó lé díẹ̀ la fi ń ṣe ọjọ́ ìbí Aláàfin. Torí ẹni tẹ́ ẹ̀ bá mọ̀, ọjọ́ 5 la lò ní Àjàyí Crowther University tí a fi ń gbọ́ àwọn òjèmí ìtàn tí àwọn ọ̀jọ̀gbọ́n láti oríṣiríṣi orílẹ̀-èdè àgbáyé àti àwọn yunifásitì ńláńlá tí wọ́n kóra wọn jọ dá bàbá wa lọ́lá. Púpọ̀ ẹ̀yin tẹ́ wà ń bí ìlàjọ lọ síbẹ̀. Ara ètò ọjọ́ ìbí tá à ń ṣe lọ́wọ́ òun náà ni. Nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ọjọ́ ìbí ń tẹ̀síwájú pẹrẹu. Tó bá di ogúnjọ́ oṣù yìí, gbọ̀ngàn sọ ní International Conference Center ti Yunifásitì Ìbàdàn. Torí àwọn ọba tẹ̀yìn ògbógbò wọn rí, àwọn ọ̀tọ̀kùlú tí èèyàn mọ̀, àwọn tó jẹ́ pé púpọ̀ wọn. Ẹni tí ó bá mi ṣe kọ̀mọ́ndà, ẹni tí ó bá mi pàṣẹ àkàrà gígé fún bàbá oníkan president, His Eminence Reverend Dr. Ṣùpọ̀ Ayọ̀kúnlé, ẹ̀yin lẹ́ sọ fún bàbá, lẹ́ pàṣẹ bí wọ́n ṣe gé àkàrà.
Ẹ jẹ́ gbogbo wọn dìde bí a ṣe fẹ́ bá bàbá gé àkàrà ọjọ́ ìbí wọn. Orúkọ Ọ̀yọ́ la fi gé àkàrà yìí. N ó sì pe Ọ̀yọ́ ní èdè abídí. Tí n bá ti ń pè ẹ̀kẹta yẹn, bàbá òge 80 ọdún kulẹ̀ nìyẹn. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ọ yí bàbá ẹ múra dáadáa o. Kábíyèsí o.
Àmọ́ bákàrà yìí ṣe rìn dé yìí o. Ẹ wá ṣàlàyé ẹ̀ tó dé, ẹ máa bọ̀, ó yẹ ṣàlàyé rẹ̀. Bàbá ọba yìí kéèké
Àkàrà ti wá a fly ẹ̀ láti Amẹ́ríkà ni. Ẹ ṣe wo yìí kò sára àkàrà. Tẹ bá rí nǹkan tó wà nínú àkàrà yìí, ìràwọ̀ ni, ìràwọ̀ kábíyèsí ó mọ̀ tán ni. Àti kábíyèsí ẹ̀ tí ì rí kankan o, ẹ ṣe bẹ̀rẹ̀ ni. Bible say better is the end of a thing than the beginning thereof. Kábíyèsí, nínú ọlá ńlá, nínú ògo, ìràwọ̀ yóò mọ̀ tàn káàkiri ayé wa. Àti ìrìn nǹkan kábíyèsí, lágbára Ọlọ́run ẹ pẹ́ fún wa. Kéèkì ti wà rè àmọ́ pé kékeré bá wa gé.
Ṣé kí bàbá náà bá wa ṣe
Ẹ̀yin náà wá.
Gbọ̀ngbọ̀n wá gán kan àwọn bàbá wa kọ̀mọ́ndì.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún mẹ́yìn. Ẹ bá sún sẹ́yìn. Ẹ bá sún sẹ́yìn.
Àkàrà gígé kò lè jẹ́ nǹkan tó nira fún bàbá, torí ẹni tí bá ń ja ẹ̀ṣẹ́ ológun ni. Nítorí náà, ẹ tá a fi gé eléyìí ní Aláàfin, n ó sì ṣe ní abidi ti Yorùbá. A L A A F I N. Kábíyèsí o.
Kábíyèsí, ẹ má tí ì lọ o, ẹ má tí ì lọ o. Ó kú ẹ, ó kú àwọn ọmọ ìyá fọ́tò ẹ̀yin náà jọ ìwọ̀n bàbá. Please, ẹ jọ yín bàbá, kí àwọn ọmọ ọjọ́ yìí ká fi ya fọ́tò. Kí akọ̀wé Metro kó máa bọ̀ tàbí aṣojú rẹ̀, akọ̀wé Metro tàbí aṣojú rẹ̀, kí á bá wọn ká bá bàbá ya fọ́tò, torí kéèkì wa náà ni àkọ́kọ́ gé. Ṣùgbọ́n ó kù kéèkì kan o, ó kù kéèkì kan, kábíyèsí. Paula, where are you? Oh, please bring the cake. This is a Portuguese. This is a Portuguese cake. This has been imported from Portugal. So, open the thing. This is from Paula and her staff.
Yeah, no, from Diago.
Oh, from Diago. Diago. Paula, her family, and staff. So, Bàbá Ayọ̀kúnlé ò lọ o. Ó tún kù kéèkì kan o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún mẹ́yìn torí white colour ẹ jẹ́.
Ohun tí a ó fi gé àkàrà eléyìí, òun ló ń tí bàbá jẹ́ gan-an, ìyẹn ni orí adé. Wọ́n bẹ̀rẹ̀. O rí I A D A. Kábíyèsí o.
Kábíyèsí, ẹ má ti lọ. The representatives of the governor of Kogi will join you in cutting this cake. Please come right. Ẹ jọ̀ọ́, kí gbogbo àwa tó kù jókòó torí iṣẹ́ tó kẹ́yìn tá a máa ṣe àásọ̀ fún wa ní ìsìn. Àwọn onífọ́tò nìkan ni wọ́n lè wà níbí yìí. Get yourself ready for the homage, because we are going to come forward and pay homage to Ikú Bàbá Yèyé, Aláàfin Ọba Yorùbá, the celebrant, the birthday boy today. Ah, ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ìyá, ẹ bàbá bá ya fọ́tò kéèkì o, ká tó ṣe nǹkan míì o.
Èmi ọmọ kọ̀máǹdì ṣe bàbá Ayọ̀kúnlé sì ti lọ. Ó ń dá. Wọ́n ti ya fọ́tò, wọ́n ti ya symbolic ni. Ẹ ṣé o kábíyèsí, ayọ̀dá pé kẹ́ ẹ padà sí ìjókòó yín báyìí o. Àwọn ìyá, ẹ máa bọ̀, ẹ wá bá bàbá ya fọ́tò. Ẹjọ́ ẹ̀yẹ yẹn bìlà.
Bọ́lájí wá ní.
Bàbá orí mi dúró.
Àtọ̀dá tó ń pè lẹ́yìn tó ń gbọ́ níwájú. Ọmọ adúlé ti bí àjẹrè. Òyìnbó tó ṣaṣọ kò kúkú ṣe fi tì ní. Káwọn sọ tó dára lọ́rùn ẹni. Àlá tó dá lọ lónìí ọ̀la. Ìwọ̀la.
Kí àwọn Ọ̀yọ́mèsì máa múra lẹ̀ láti wá bá bàbá ya fọ́tò níbi kéèkì.
Adéyẹmí máa wọlé máa bá
Ọ̀yọ́mèsì báyìí o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká parí tàwọn ìyá náà o, Ọ̀yọ́mèsì. Ẹ farabalẹ̀ o. Kí àwọn ọmọ ọba náà máa múra táwọn ìyá bá ti ya fọ́tò. Kí àwọn ọmọ ọba máa múra. Àwọn ìyá first. Ọmọ ọba lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin náà wá bá bàbá ya fọ́tò.
Àtọ̀dá tó ń jẹ́ láàmì.
Ẹ̀yin fọ́tò ẹ di yà, ẹ ṣé o. Ọmọ ọba Ọ̀yọ́mèsì, Ọ̀yọ́mèsì first. Ọ̀yọ́mèsì first. Káwọn ọmọ ọba múra lẹ̀.
Aláàfin Ọ̀yọ́ Lámísọ̀.
Ẹ̀yin fọ́tò là ń dúró dé o, ṣé ẹ ti yà á? Ọmọ ọba ló kàn báyìí.
Adéyẹmí o, onímọ̀ ṣe ń dé. Àtọ̀dá tí mo ó mọ túyì túyì.
Síbẹ̀.
Àyíkọ́gà nílẹ̀ ló wà.
Ògo gbogbo Nàìjíríà bí a fẹ́ bí a gbọ́ ọ̀tọ́ náà ní ọ̀sẹ̀.
Kábíyèsí.
Ẹgbọ́n, happy birthday to you. Ògo gbogbo Àtìbà, ògo gbogbo Nàìjíríà. Ẹgbọ́n, wọ́n kí bàbá kábíyèsí kú ọdún 80 ọdún olórí ẹ̀pẹ̀. Síbẹ̀, tọ́lọ́ ní ọ̀sẹ̀. Olórí ibú ò lè fẹ́ràn olórí rẹ̀. Owó ìdá.
Ọba tí wọ́n tọ̀dá ayé mi. Eléyìí lọ́la lábẹ́
Àwọn ni wọ́n ya fọ́tò lọ́wọ́. Lẹ́yìn wọn, àwọn olóṣèlú. Lẹ́yìn ìyálọ́jà àti ìyálájé, àwọn náà ya fọ́tò pẹ̀lú bàbá.
Ọmọ ìyá mi bàbá.
Ẹ jọ̀wọ́ o, ẹ Grant, the birthday boy today. Ah, ẹjọ́ o, ẹ̀yin ìyá, ẹ bá bàbá ya fọ́tò kéèkì o, ká tó ṣe nǹkan míì o. Ah, èmi ọmọ kọ̀máǹdì ṣe, bàbá Ayọ̀kúnlé sì ti lọ. Ó ń dá. Ah, wọ́n ti ya fọ́tò, wọ́n ti ya symbolic ni. Ẹ ṣé o kábíyèsí, ayọ̀dá pé kẹ́ ẹ padà sí ìjókòó yín báyìí o. Ah, àwọn ìyá, ẹ máa bọ̀, ẹ wá bá bàbá ya fọ́tò. Ẹjọ́ ẹ̀yìn yẹn bí la.
Bọ́lájí wá
Dúró.
Àtọ̀dá tó ń pè lẹ́yìn tó ń gbọ́ níwájú. Ọmọ Ìwọ̀lá.
Kí àwọn Ọ̀yọ́mèsì máa múra lẹ̀ láti wá bá bàbá ya fọ́tò níbi kéèkì.
Adéyẹmí máa wọlé máa bá
Ọ̀yọ́mèsì báyìí o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká parí tàwọn ìyá náà wọ Ọ̀yọ́mèsì. Ẹ farabalẹ̀ o. Kí àwọn ọmọ ọba náà máa múra táwọn ìyá
Adéyẹmí máa wọlé máa
máa múra àwọn ìyá first. Ọmọ ọba lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin náà wá bá bàbá ya fọ́tò.
Àtọ̀dá tó jẹ́ mi.
Ẹ̀yin fọ́tò ẹ di yà ẹ ṣé o. Ọmọ ọba Ọ̀yọ́mèsì, Ọ̀yọ́mèsì first. Ọ̀yọ́mèsì first. Káwọn ọmọ ọba múra lẹ̀.
Aláàfin Ọ̀yọ́ lámìsọ̀.
Ẹ̀yin fọ́tò là ń dúró dé o, ṣé ẹ ti yà á? Ọmọ ọba ló kàn báyìí. Ok, wọ́n ti yà á.
Wọ́n ti gbogbo àwọn Ọ̀yọ́mèsì pátápátá.
Báṣọ̀run àtàwọn ìgbìmọ̀ káwọn náà máa múra.
Ọmọ àjàdí màlábà. Ọmọ àjàdí ẹ̀yà fún ọmọ tó bá jẹ bàbá. Bàbá náà ní ọjọ́ lékè.
Government officials ká máa múra lẹ̀. Government officials.
Olúwẹ́rẹ́
Àwọn kan ló kọ̀ báyìí.
Ọmọ ìyá lógótó.
Kan ló kọ̀ báyìí o. Kan Ọ̀yọ́.
Lọ́wọ́lọ́wọ́ lékè. Ọmọ ìyá lógótó.
Ẹ Báṣọ̀run and the planning committee.
Lékè.
Ibi àwọn àríyá jáde wá. Ẹ wọ bẹ̀. Ẹ jẹ́ wọ bẹ̀. Ẹ pẹ́ra yín sẹ́gbẹ̀ẹ́ méjì.
Àwọn alájẹgúnlẹ̀ báyìí.
Ẹ̀yin tẹ́ wà ní apá kejì, ẹ̀yin náà ẹ máa múra o, ẹ máa bọ̀. Ẹ̀yin fọ́tò ṣe ti yà á, ṣe ti yà á, ẹ ṣé o. Ẹ padà síjòkó yín, kábíyèsí ó sì dúró de àwọn apá kejì ká lè kó lè kárí gbogbo wa. Ẹ̀yin oníròyìn, tá a bá ní ẹ wá ya fọ́tò, àwa mẹni tí ó yà yín o. Láfẹ́ yìí náà láyè kẹ́ mọ́ là dẹ́yẹ sí yín.
Irọ́, ẹ má kúrò mẹ́ wọ́n ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ẹ fọ́tò yìí àtòní ó ti kásẹ̀ lẹ̀, ó ti kásẹ̀ lẹ̀ o. Nǹkan tó kàn báyìí ni pé àwọn aṣojú ẹgbẹẹgbẹ́ méjì méjì, aṣojú oníṣòwò, aṣojú oníṣẹ́ ọwọ́, aṣojú àwọn tó dá iléeṣẹ́ sílẹ̀, aṣojú àwọn ìyálọ́jà, aṣojú àwọn bàbá lọ́jà, wọ́n wà ń bí lónìí. Tí n bá ní pé gbogbo wọn wá ya fọ́tò, bóyá ni kò lè ṣe kọ́gbọ́n sí àwọ̀jọ́ mi ìtẹ́yìn ọ̀ya fọ́tò tìyín ni. Ṣùgbọ́n ẹ láǹfààní àti déwájú bàbá láti kí wọn kú ọdún. Ẹ ní àǹfààní, ṣùgbọ́n.
Àwọn olórí ẹ̀sìn, àwọn tó ń darí wa ní ọ̀nà ti Ọlọ́run ló yẹ ká kọ́kọ́ pè kàn lọ kí baba kú ọdún. Nítorí náà, á pè ẹ̀yin olórí ẹ̀sìn lẹ́ẹ̀kan, ẹ wá lọ kí baba kú ọdún o. All religious leaders of whatever extraction, please, it's time for you to pay homage to Kábíyèsí the celebrant. All religious leaders, all Muslim, Christian, traditional, even foreign. This is your opportunity to pay homage to Kábíyèsí. Kẹ́ẹ̀dẹ̀ lè kí wa bá pé wọ́n kú ọdún. Bàbá wa President kan ló lídìí wa o. Èyí tẹ́ ẹ̀ bá tètè, wọ́n mọ̀ ti kí wọ́n tẹ́ ẹ tó dọ̀ o. Ẹ ṣé o.
Ẹgbẹ́ Aláàfin òfin fi yẹn náà fẹ́ bọ́ akí kábíyèsí.
Ó dáa. Ẹ jẹ́ ká ní kí gbogbo àwọn obìnrin, gbogbo obìnrin tó wà nínú agbo yìí pátápátá, kí wọ́n wá pay homage. All women, gbogbo obìnrin tó wà nínú agbo, ẹ wá kí baba kú ọdún o. Ẹ̀yin obìnrin lọ́kàn báyìí o. Ọ̀sẹ̀ mi jẹ́ gbogbo obìnrin.
Àlẹ́ Mùsùlùmí, atẹ́gùn yìí ti dọ́dọ̀ mi, ojú òní tì yín o. Orí tí Sọlá ṣe àkàdé o. Adọ́rọ̀ mọ́ kí bàbá kábíyèsí kú ọdún. Méjì láàfin. Ìyálọ́jà gbogbo ilẹ̀ Ọ̀yọ́ pátápátá. Ìyá mi Adékúnlé.
Àwọn tí ó kàn tẹ̀lé wọn ní gbogbo ọkùnrin, gbogbo ọkùnrin, ẹ̀yin baálẹ̀ ẹ̀ ń ọ̀kà yín kọ́kùnrin lónìí, olóyè àti baálẹ̀ nìyí.
Ìyálọ́jà gbogbo ilẹ̀ Ọ̀yọ́.
Tó kù, gbogbo ọkùnrin tó kù pátápátá, ẹ wá kí baba kú ọdún. Gbogbo ọkùnrin tó kù, ẹ wá kí baba kú ọdún o. All males, all males, gbogbo ọkùnrin. Ẹ ṣé o, gbogbo ọkùnrin èyí náà gba o àti sáré o. Onílù ìlú fún wa jọ, ìlú fún wa jọ, ẹ jẹ́ ká gbọ́ létí gbọ́rọ̀. Ẹ̀yin olù náà ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ díẹ̀, ó kù díẹ̀. Ẹ̀yin olù náà ẹ̀dẹ̀ díẹ̀. Á tún kù lẹ́sẹ̀ yín láìpẹ́, ẹ̀dẹ̀ díẹ̀ fún wa. Tẹ́ ẹ gbọ́, ẹ dákun, ẹ dákun, àfọlọ́ǹbẹ̀ yìí. Ẹ̀yin baálẹ̀, fọ́tò lẹ́yà ẹ̀ tí kí baba kú ọdún. Àbí fọ́tò lẹ́yà ẹ máa bọ̀ kí baba kú ọdún báyìí. Gbogbo olóyè àti baálẹ̀, ẹ̀yin lọ́kàn o, ẹ wá kí baba wa kú ọdún. Àwọn tí ó ká díẹ̀ pátápátá ní Ọ̀yọ́mèsì, kí wọ́n máa múra lẹ̀. Ẹ ṣé o, àwọn Ọ̀yọ́mèsì ló kàn báyìí. Àwọn ni ó kí baba kú ọdún tí wọ́n ká di homages. Lẹ́yìn ìgbà náà, bí kábíyèsí bá ní gbólóhùn ẹyọ kan tí ọmọ ọlọ́jọ́ ìbí òní fẹ́ sọ, á gbà wọ́n láyè, á wá yọ̀ọ̀dá wọn. Ṣùgbọ́n wọ́n ránṣẹ́ kan sí mi pé èmi gan ìbá bàbá ya fọ́tò. Ẹnìkan ló ránṣẹ́ yẹn sí mi, ẹ̀ ń ó sì ṣe nǹkan nípa ẹ̀ láìpẹ́ yìí. Àwọn èèyàn mèsì kí baba lọ́wọ́ o. Ẹ lára àwọn Ọ̀yọ́mèsì wà nínú iṣẹ́ tí baba rán wọn, iṣẹ́ ìlú ni ò jẹ́ kí ẹ̀rí gbogbo wọn báyìí o. Iṣẹ́ yín náà ni wọ́n ń ṣe lọ́wọ́ níbi tí wọ́n rán wọn. Ẹ ṣé, àdúpẹ́ o. Àárín ẹ̀yin Aláàfin ò ní bàjẹ́, kò ní dàrú. Ẹ̀yin onífọ́tò dà, ẹ̀yin onífọ́tò dà, Bọ́lájí dà, Bọ́lájí, torí wọ́n ni mo mojú ẹ̀ nú àwọn fọ́tò.
Fọ́tò tèmi àti kábíyèsí lọ́kàn tẹ́ yà báyìí.